Ẹ káàsán ládùúgbò yìí, a kí tonílé, a kí àlejò, gbogbo ènìyàn pátápátá la kí. Láti iléeṣẹ́ Adebas Production láti wá, nítorí pé a fura pé iná ẹ̀kọ́ èdè Yorùbá ń jó àjórẹ̀yìn. Èyí ló jẹ́ kí á mú ètò yìí wá láti bi àwọn akẹ́kọ̀ọ́ wa ní ìbéèrè lórí ètò Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo akẹ́kọ̀ọ́ tó bá dẹ̀ dáhùn sí ìbéèrè, bẹ́ẹ̀ ni oríṣiríṣi ẹ̀bùn wà fún akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan tí ó bá pegedé nínú àwọn ìbéèrè tí a bá bi wọ́n. Ẹ farabalẹ̀, ẹ máa bá wa ká lọ. Ẹ ṣé púpọ̀.
Ohùn wa, èdè wa o.
Kí ni orúkọ rẹ?
Akapo Zion.
Ẹ́?
Akapo Zion.
Zion. Kíláàsì wo ló wà?
JSS 3.
JS3. Àwọn ìbéèrè kan wà níbí tí a máa bi ẹ́. Tí o bá ti gba àwọn ìbéèrè yìí, bẹ́ẹ̀ ni ẹ̀bùn wà ńlẹ̀ lọ́kan òjọ̀kan lóríṣiríṣi tó yẹ pé a máa fún ẹ tí o máa mú lọ́lé. Ìbéèrè kínní, ìbéèrè 10 ni. Tó o bá ti gba mẹ́wẹ̀ẹ̀wá, kódà tó o bá gba àkọ́kọ́, ó lẹ́bùn tó máa gbà. Tó o bá gbà kejì, ó lẹ́bùn. Tó o bá ti gbà dórí 10, wàá gba ẹ̀bùn tó lágbára jùlọ. Ìbéèrè kínní leléyìí o. Ẹ̀mí tí lẹ́tà ń lò tí kì í fi ṣìnà ní dash. Ẹ̀mí tí lẹ́tà ń lò tí kì í fi ṣìnà ní dash. Kí ni ẹ̀mí yẹn?
Fọ́wẹ́lì.
Hmm?
Fọ́wẹ́lì.
No. Ẹ̀mí tí lẹ́tà ń lò tí kì í fi ṣìnà, nígbà tí a bá kọ lẹ́tà sílẹ̀, ẹ̀mí tó ń lò tí a fi mọ ibi tí ó ń lọ, òun ni dash. Kí ni?
Àmì ohùn.
Kì í ṣàmì ohùn o. Kò gbá o.
Orúkọ mi ni Ọláréwájú Tóbilọ́ba. Iléèwé Prime Light High School mo ti wá.
Ẹ kíláàsì wo ló wà?
JSS 3.
JS3. A ní àwọn ẹ̀bùn kéékèèké ń bí, bẹ́ẹ̀ ni a dẹ̀ ní àwọn ìbéèrè kéékèèké tá a lè bi ẹ́. Tó bá ti ń dà ń béèrè, wàá máa jẹ àwọn ẹ̀bùn yẹn. So ti àwọn ìbéèrè tó wà ń bí nìyí. Ìbéèrè àkọ́kọ́, kí ni Yorùbá ń pè ní èjì?
Èjì. Èjì ní nǹkan, èjì ní ṣàṣe bí èjì. Èjì ní.
Kò ń ṣe èjì o, èjì.
Èjì. Èjì. Èjì. Èjì. Òjò.
Òjò. Ó gbà o. Ẹ bá ń fún látẹ̀wọ́ ẹ. Ó gbà o. Ìbéèrè kejì. Ìbéèrè kejì. Ọjọ́ wo nínú ọ̀sẹ̀ ni Yorùbá ń pè ní ọjọ́rú? Ọjọ́ wo, ẹ jọ̀ọ́ o, ọjọ́ wo nínú ọ̀sẹ̀ ni Yorùbá ń pè ní ọjọ́rú?
Sir, Tuesday. Wednesday.
Wednesday. Ó gbà á. Ẹ bá ń fún látẹ̀wọ́. Ó di méjì. Ó ti gba ìwé méjì báyìí. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta. Dárúkọ igi mẹ́ta tí o mọ̀ ní èdè Yorùbá.
Igi mẹ́ta.
Bẹ́ẹ̀ ni. Dárúkọ igi mẹ́ta tí o mọ̀ ní èdè Yorùbá. Ṣé o mọ̀ pé àwọn igi yẹn wọ́n ní orúkọ? Kí ni orúkọ? Dárúkọ mẹ́ta nínú wọn.
Sir, what about igi ọ̀pẹ?
Igi ọ̀pẹ, ó dáa.
Igi ìrókò.
Igi ìrókò, ó di méjì.
Igi
Ó kù ẹyọ kan o. Ó ti gba méjì o. Ó ti dárúkọ igi ọ̀pẹ, igi ìrókò.
Igi àràbà.
Igi àràbà, ó gbà á o. Ẹ bá ń fún látẹ̀wọ́. Ó ti gba ìbéèrè mẹ́ta. Ó ti gba ìbéèrè mẹ́ta báyìí. Ó ti gba ìbéèrè mẹ́ta báyìí.
O ti ní ẹ̀bùn mẹ́ta ńlẹ̀. Mẹ́tẹ̀ẹ̀ta tí o dáhùn, òun ló gba eléyìí. Ìbéèrè rẹ sì kù méje. Tí o bá lè gba méjèèje, bẹ́ẹ̀ ni wàá tún gba ẹ̀bùn lóríṣiríṣi. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin: òrìṣà wo ni à ń lu ìlù bàtà fún ní ilẹ̀ Yorùbá?
Òrìṣà wo ni à ń lu ìlù bàtà fún ní ilẹ̀ Yorùbá?
Òrìṣà wo ni à ń lu ìlù bàtà fún ní ilẹ̀ Yorùbá?
Òrìṣà Ìjòrò àbí? Òrìṣà Ìṣògo.
Tàbí kí ni orúkọ òrìṣà tí a máa ń lu bàtà fún nílẹ̀ Yorùbá?
Òrìṣà Òṣogbo.
Òrìṣà tó máa ń lùlù bàtà fún. Ó yá, ó yá, ó yá o.
Òrìṣà Ògún.
Kò gbá o, ó ṣé o. Ẹ bá mi fún látẹ̀wọ́ fún àwọn ìbéèrè tó gbà. Tí a bá tún rí akẹ́kọ̀ọ́ míì tó dára ẹ̀ lójú láti wá. Kí ni orúkọ rẹ?
Orúkọ mi ni Adénọ́lá Daniel.
Adélọ́lá.
Daniel.
Kíláàsì wo ló wà?
Mo wà ní ìpele SS2.
JS2.
SS2.
SS2, wow, o ṣé. A ní àwọn ìbéèrè tí a lè bí ẹ́ ń bí. Tó o bá dẹ̀ ti dá ìbéèrè, wàá máa gba àwọn ẹ̀bùn yẹn lóríṣiríṣi. Ṣé o ti ṣe tán? Ó dáa. Ìbéèrè kínní. Ìbéèrè kínní: dárúkọ òrìṣà obìnrin méjì ní ilẹ̀ Yorùbá. Dárúkọ òrìṣà Ọ̀ṣun.
No. Ọ̀ṣun.
Ó yá o.
A ní Ọ̀ṣun. A ní Ṣàngó, Ọbàtálá, Ọya àbí.
Sọ jáde.
Ọya.
Ọ̀yà, ó gbà á o. Ẹ bá ń fún látẹ̀wọ́ o. Ó ti gba ìbéèrè àkọ́kọ́ báyìí. Fi àmì òǹlé orí ọ̀rọ̀ yìí: labalábá.
Labalábá.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ló ń kùnà nípa àmì ohùn, bẹ́ẹ̀ sì ni àmì ohùn ò le rárá. Ohùn tí o bá fi pè é ní á gbé jáde ẹ́.
Rere mímì.
Rere mímí, ó gbà á o. Ẹ bá ń fún látẹ̀wọ́. Ó di ìbéèrè méjì tó gbà báyìí. Kí ni ìbéèrè kẹta? Kí ni Yorùbá fi ń ṣe ògì?
Ògì. Àgbàdo.
Àgbàdo, ó gbà. Ẹ bá ń fún látẹ̀wọ́. Ó ti gba mẹ́ta báyìí, ẹ̀bùn mẹ́ta. Kí ni ìbéèrè mìíràn? Àwọn ìbéèrè mẹ́ta tí o gbà, ẹ̀bùn mẹ́ta lélẹ̀. Ṣé o fẹ́ tẹ̀síwájú àbí ká dá dúró báyìí? O fẹ́ tẹ̀síwájú sí i, ó dáa o.
Yorùbá dictionary. Abeg, don't buy something.
Kí ni ìbéèrè mìíràn leléyìí? Kí ni orúkọ mìíràn fún àgbàdo?
Àgbàdo. Ọkà bàbà.
Ọkà bàbà yàtọ̀. Kí ni orúkọ mìíràn fún àgbàdo?
Ọkà.
Ọkà, ọkà, ó gbà á. Ẹ bá ń fún látẹ̀wọ́. A tún lè pè ní yangan, àgbàdo àbí yangan. Wọ́n ní kí o parí òwe yìí. Ní ìgbà tí Yorùbá bá pòwe pé ọ̀gẹ̀dẹ̀ dúdú kò yá bùsán.
Ọ̀gẹ̀dẹ̀ dúdú kò yá bùsọ̀.
Bá mi parí ẹ̀.
Ọ̀gẹ̀dẹ̀ dúdú kò yá bùsọ̀.
Òwe ni wọ́n á ní ọ̀gẹ̀dẹ̀ dúdú kò yá bùsán.
Pípọ́n, ọ̀gẹ̀dẹ̀ pípọ́n.
Kò gbá o, kò gbá o. Ẹ tiẹ̀ bá ń fún látẹ̀wọ́ pé ó láyà láti jáde wá dáhùn àwọn ìbéèrè wọ̀nyí. O ṣé o. Kí ni orúkọ rẹ?
Orúkọ mi ni Malik Maridia.
Kíláàsì wo ló wà?
Ọmọ akẹ́kọ̀ọ́ SS2 ni mí.
SS2. Kí lorúkọ iléèwé rẹ?
Orúkọ iléèwé mi ní Prime Light High School.
Ǹjẹ́ o ṣetán láti dáhùn àwọn ọ̀kan ọ̀jọ̀kan ìbéèrè tí a fẹ́ bi ọ́?
Bẹ́ẹ̀.
Ó dáa. Sọ ìtumọ̀ àsámọ̀ yìí: À ń lọ sọ́yọ̀ọ́, ó kọjú sọ́yọ̀ọ́. A tún jáde kúrò ní Ọ̀yọ́, ó tún kọjú sọ́yọ̀ọ́. Kí ni o? À ń lọ sọ́yọ̀ọ́, ó kọjú sọ́yọ̀ọ́. A jáde kúrò lọ́yọ̀ọ́, ó tún kọjú sọ́yọ̀ọ́.
Kí n sọ ní èdè Yorùbá?
Sọ ohun tó jẹ́ fún wa.
Bíi pé nǹkan tá à ń wá.
Mm-mm. Mm-mm. Ó dáa, jẹ́ ń fún ọ ní àǹfààní mìíràn tàbí kí n sọ àwọn mẹ́ta kan fún ẹ bóyá wàá lè mọ̀. Wọ́n ní ìlù, wọ́n ní apẹ̀rẹ̀, wọ́n ní ike.
Kò yé mi.
Mú kan nínú ẹ̀. Nígbà tó bá ní à ń lọ sọ́yọ̀ọ́, ó kọjú sọ́yọ̀ọ́. A tún ń bọ̀ látọ̀yọ́, ó tún kọjú sọ́yọ̀ọ́. Kí ló jẹ́ nínú mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yẹn?
Ẹni pé ìlù, apẹ̀rẹ̀ àti ike. Ìlù ni.
Ìlù, ó gbà á o. Ẹ bá ń fún látẹ̀wọ́, ẹ bá ń fún látẹ̀wọ́. Ìlù gángan, ìlù gángan. Ìbéèrè mìíràn: òǹkà wo ni Yorùbá ń pè ní 400? Òǹkà wo ni Yorùbá ń pè ní 400?
50.
Mm-mm. Mm-mm. 400, òǹkà tí Yorùbá ń pè ní 400. Option? Ṣé mo ti fún ẹ lọ́ption látàárọ̀ tá a ti ń bá bọ̀? Ọ̀dà 200, 350, 400, mú kan.
400.
400, ó gbà ẹ bá ń fún un látẹ̀wọ́. Ó di méjì tó gbà o. Òǹkà wo ni Yorùbá ń pè ní 100?
500. 50.
Ó, 20 lọ́nà 5 jẹ́ 100.
100.
100, 100, ó gbà, ẹ bá ń fún un látẹ̀wọ́. Ó di ìbéèrè méjì.
Ó ti gba béèrè mẹ́ta báyìí.
Tó ti gba mẹ́ta? Ah, wọ́n lè ti gba mẹ́ta. Jẹ́ ń bọ̀ gbẹ̀bùn mẹ́tẹ̀ẹ̀ta wá ná ká tó mọ̀ bóyá wàá tẹ̀síwájú àbí ṣé wàá dúró àbí wàá sì tẹ̀síwájú.
Tí mo bá gbà tí wọ́n tẹ̀síwájú, ṣẹ̀ṣẹ̀ máa fún mi.
Tó o bá ti gbà á, tó bá ti o ti gba ilé yìí, wàá tún tẹ̀síwájú. O fẹ́ràn bó o ṣe ń gbà á àbí? Ó dáa. Ìbéèrè mìíràn: kí ni Yorùbá ń pè ní ọbàkan? Tán bá ní èmi àti Bàṣírá ọbàkan ni wá, kí ni ọbàkan ń túmọ̀ sí?
Bí ìyá kan.
Hmm? Ó yá, tán bá ní à èmi àti Bàṣírá ọbàkan ni wá, kí ni ọbàkan yẹn túmọ̀ sí?
Ọmọ ìyá.
Ọmọ ìyá. O ò gba ilé, o ò gba ilé yìí o, kò gbà béèrè ilé o. Ẹ bá ń fún látẹ̀wọ́ fèè tó gbà o. O ṣé o.
Orúkọ mi ni Malik Maridia. Mo dúpẹ́ lọ́wọ́ Adé Banks fún ẹ̀bùn tẹ́ fún wa. Ẹ ṣé o, kò ní tán bẹ́ẹ̀ o.
Orúkọ mi ni Ọlárẹ̀wájú Tóbilọ́ba. Mo dẹ̀ wá láti iléèwé Prime Light High School. Ẹ ṣé gidi gan lórí ẹ̀bùn tẹ́ fún mi. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ dẹ̀ máa túbọ̀ sí máa tẹ̀síwájú nínú nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Ẹ ṣé.
Orúkọ mi ni Adénọ́lá Daniel. Mo dẹ̀ wá láti iléèwé Prime Light High School. Ẹ ṣé sà. Iléeṣẹ́ yín kò ní jóná o. Iléeṣẹ́ yín á dẹ̀ máa rò, á máa lọ sókè sí i lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé á yọrí sí rere. Ẹ ṣé sà.
Ó lójú nájà nkedere lójú dọ́kọ̀dọ́kọ̀ ó ilé rẹ̀ ní kẹ́kùn gbẹ́ ilé bàbá wọn ní gbẹ́nu odi àrèlẹ̀ tí parọ́ òjẹ́ lónílẹ̀ mọ̀ ń gbé orílẹ̀ bàbá wọn lágbàáyé.